Bí yẹn jẹ.
Abẹ́ ẹ̀rọ lọ́wọ́ ara mi tẹ̀lé ya máa sọ. Látàpá kan ó padà di singlet.
Akílẹ̀ ọ̀jẹ̀wà ọ̀jẹ̀wà dádì afẹ́jẹ́ kó ní nǹkan fúnra ara wọn kọ́ wá jó ni.
Oníkan.
Ọmọládé Jọbí Nurudeen, akínyẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Akínyẹ aṣíwájú of Òwu.
Aṣíwájú gbogbo Òwu, ẹ káàbọ̀.
Sincare Entertainment.
Sí.
Sincare.
Sínkẹ̀.
Entertainment.
Entertainment.
Abdulsalam Aníyàmẹ́ta.
Oní.
Abdulsalam Aníyàmẹ́ta.
Ìyá mẹ́ta. That is three woman instead of three.
Three mother.
Okay, three mother. Ó ti three son.
Kọ́má ọ̀ṣọ́ lè ṣe three sọmọ bíbá ìṣá.
Irọ́ à kí ló dé ànígbà wọn léde.
But nǹkan téèyàn ṣe wà á já àbúrò tẹ̀sí ẹ̀ wò, ṣé wọ́n ti rẹ́ni tó tẹ̀sí ẹ̀ wò lára ẹ̀?
Kò sí tí ọba fẹ́ ra gàrí lọ́dọ̀ máa rà gan-an. Ó máa wọ́n jẹ bóyá ó gbẹ àbí ò gbẹ. Gbogbo ògùn téèyàn máa rà tí wọ́n ti tẹ̀sí májèlé gan nísìnyí. Bàbá fẹ́ tó kù èkúté fún yàn. Ìyá gbọ́dọ̀ tẹ̀sí ẹ̀ wò bóyá ó máa pa èkúté.
Báwo la ṣe máa tẹ̀sí ẹ̀ wò?
Àmì máa jẹ́ wò ni. Tó bá dẹ̀ ti lọ mí fún màá sáré lọ sí jù. Máa mọ̀ kó original ni.
Akí rẹ́lá Títílayọ̀ Adédèjì bákan náà, Chief Ilé Ògbéwú Sunday.
Ìlú.
Ilé Ògbéwú.
Ilé Ògbówú.
Ṣé Ilé Ògbéwú ni?
Báwo lèmi tí mi mọ̀ kọ́ ni?
Ọ̀dà ọkọ̀ wa ni. Bákan náà, Akínyẹmí Roberts.
Yẹmí.
Roberts.
Robert àbí
Àbí Roberts, ìkọ́nù méjèèjì.
Ok. Ẹgbẹ́ Yẹmí kí ló pè é? Ojú tó bò wá ọ̀dà ọ̀kọ́ sọ̀tì ọ̀ka ìlọ́ka.
Ọmọládé Jọbí Nurudeen.
Ok, ọmọ Aládéjọbí Nurudeen, ọmọ Aládéjọbí.
Ẹjọ́ torí ọlọ́ ẹnjìníà máìkì òkèlè yìí kò wá òkè dáadáa. Mo kí tí Quadri òyìnbó ní glass aluminium village.